Káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìbàdàn àti gbogbo àgbáyé inú wọn ti ń kí ẹni tí ìràwọ̀ ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ ìràwọ̀ tuntun tó jáde lágboolé Fújì lásìkò yìí, tí ògo ẹ̀ tó ń tàn gidigidi báyìí o, ìyún Alhaji Tirimiziyu Alamu Gbọ́lágadé, ẹni tí gbogbo ayé mọ̀ sí Tiri Leather. Iná sì ń kí ikú oríire o pẹ̀lú bó ṣe ti rin ìrìn àjò lọ sí orílẹ̀-èdè South Africa báyìí. Kì í sì ṣe ìrìn àjò iṣẹ́ tàbí kì í ṣe ìrìn àjò aláfẹ́ tàbí ìrìn àjò fàájì ní Tiri Leather lọ ṣe o. Ìrìn àjò iṣẹ́ orin ẹ̀ ló gbé lọ, ìyún pé iṣẹ́ orin fújì ló gbé lọ sórílẹ̀-èdè South Africa. Wọ́n ní kó wá ṣeré fáwọn olólùfẹ́ lórílẹ̀-èdè South Africa ní ètò èèyàn rí gẹ́gẹ́ bí ìgbéga ńlá àti àránṣẹ́ ńlá fún Tiri Leather látìgbà tí ògo ẹ̀ tó ti bẹ̀rẹ̀ sí ní búyọ níwọ̀n bí oṣù keje ọdún tó kọjá sí àsìkò yìí. Bàbá ní àkàlẹ́ ní méjì, kì í ṣọ̀rọ̀ ọdún 10, ọdún 15 ni Tiri Leather ló mà ti ń kọrin ní ilẹ̀ Ìbàdàn. Bẹ́ẹ̀ ló jẹ́ pé gbajúgbajà olórin fújì ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, tí ó gbayé mọ̀ sí Pasuma Wonder tàbí ọ̀gá ńlá fújì, ìní Tiri Leather ló fi ṣe bàbá àti àwòkọ́ṣe ẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Pasuma náà ṣe máa ń kọrin pé bọ́lọ̀ ń bá sọ pé òun dé, kò tí ì sẹ́dá kankan tó lè ní ò tí ì dé o. Pẹ̀lú bí Tiri Leather bó ṣe ti ń kọrin látọdún tó ti pẹ́ yìí, ọdún tó kọjá lògo ẹ̀ máa bú jáde. Ìjà Pasuma àti ọ̀kan lára àwọn ọmọ ẹ̀ nínú iṣẹ́ orin fújì, ìyún Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tí ó gbayé mọ̀ sí Táyé Currency, bàbá Ọ̀nàrẹ́bù tàbí Àpèsìn àkọ́kọ́, ìjà àwọn méjèèjì tó bẹ̀rẹ̀ lọ́dún tó kọjá ni ló sì gbé ògo Tiri Leather jáde, nítorí pé bí ìjà Pasuma àti Tiri Leather bó ṣe ń lágbára sí ni Pasuma ló ń fa Tiri Leather mábẹ́, táwọn olólùfẹ́ Pasuma náà tó sì ń gbé Tiri Leather gbẹ̀gẹ̀, èyí tó sọ ọ́ di olókìkí òjijì tó jẹ́ pé ìràwọ̀ ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní tàn káàkiri. Lásìkò tí òkìkí Tiri Leather kàn ló bẹ̀rẹ̀ sí ní máa gba oríṣiríṣi àwọn eré, ṣùgbọ́n tó jẹ́ pé báyìí o, orílẹ̀-èdè South Africa ní Tiri Leather ló rin ìrìn àjò lọ. Ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí, èyí tí í ṣe ogúnjọ́ oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 20th of May 2025, òun ni Tiri Leather ló gbéra kúrò lórílẹ̀-èdè Nàìjíríà tó sì gba orílẹ̀-èdè South Africa lọ, níbi tí ó ti ṣeré fún àwọn olólùfẹ́ fún àwọn ọjọ́ mélòó kan kó tó tún padà sórílẹ̀-èdè Nàìjíríà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nínú ọdún yìí náà, ó ṣeéṣe kí Alhaji Tiri Leather náà kó tún rin ìrìn àjò lọ sí orílẹ̀-èdè United States of America tàbí àwọn ìlú míì lókè òkun fún iṣẹ́ orin ẹ̀. Ṣá o, àwọn tó súnmọ́ Tiri Leather, ohun tó ń sọ lórí ẹ̀rọ ayélujára báyìí ó ní pé inú Alhaji Taye Currency kò dùn sí nǹkan tí gbajúgbajà olórin fújì ọmọ ìlú Ìbàdàn bíi tiẹ̀ ní Alhaji Saheed Akóredé Okunola, ẹni tí ó gbayé mọ̀ sí Saheed Òṣùpá tàbí Olúfìmọ̀ àkọ́kọ́, nípa tí wọ́n ló ń ṣe fún Tiri Leather, bó ṣe ń ṣàtìlẹ́yìn gidigidi fún un. Nítorí lọ́jọ́ Tuesday tí Tiri Leather lọ sí òkè òkun lórílẹ̀‐èdè South Africa, níṣẹ́ ni fọ́nrán gba ìta bí Saheed Òṣùpá tó wà lókè òkun tó ń wà l'Amẹ́ríkà báyìí bó ṣe pe Tiri Leather lórí fóònù pẹ̀lú call oní fídíò ìtàn pè ní video call, tó ń kí Tiri Leather kú rere, tí Tiri Leather sì ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé bàbá òun dúpẹ́ àdúrà tó ń ṣe fóun ti ń gbà ó. Níṣe ni àwọn tó súnmọ́ Tiri Leather wọ́n ní inú Taye Currency ò dùn sí àtìlẹ́yìn tí Òṣùpá tó ń ṣe fún Tiri Leather yìí. Wọ́n ní lásìkò ìjà náà, gbogbo bí Tiri Leather bá ti pàdé Òṣùpá níta, níṣẹ́ lòṣùpá ń fà á mọ́ra, tó ń dìmọ́, tó ń ṣàdúrà fún un. Wọ́n ní gbogbo eléyìí kò dùn mọ́ Taye Currency nínú. Ṣùgbọ́n o, gbàtìgbà táwọn olólùfẹ́ Tiri Leather ti ń sọ̀rọ̀ látànà lórí ẹ̀rọ ayélujára, níṣẹ́ làwọn olólùfẹ́ Taye Currency náà ń sọ̀rọ̀ burúkú sí wọn wípé ààyè sọ̀rọ̀ náà sọ. Wọ́n ní kí ló kan Taye Currency nípa ọ̀rọ̀ Tiri Leather? Wọ́n ní ẹnì kò dé nìkan lọ́wọ́. Wọ́n ní bí Tiri Leather ṣe ń lọ sókè ìní Taye Currency náà fojoojúmọ́ lọ sókè sí i, tíràwọ̀ ẹnìkankan ò díràwọ̀ ẹnìkankan lọ́wọ́, tó sì ní olórin àwọn èèyàn Taye Currency kò rí nǹkan tí Òṣùpá tó ń ṣe fún Tiri Leather rò lásìkò yìí rárá àti rárá.